Ẹ sì lẹ́ ti tẹ́ra yín nú dáadáa. Torí ijọ́ tí ọmọ èké bá mulẹ̀ kì í mọ̀. Òdìjọ́ bá dalẹ̀, ojú eégún bá dalẹ̀, aṣọ kálérí eégún. Bí n bá wá kọ̀ tí n bá ní mo ṣe fún yín, yóò dàbí ìgbà tó jẹ́ wípé wọn ò lóògùn àbí wọn ò mọ tí mo ṣe. Tó bá jẹ́ ọ̀rọ̀ ẹnu mi lásán mo bá mú ilẹ̀ fún yín, oògùn ni. Tí n bá ìlànà mi kó tó tí mo pé wọ ọgbà báyìí, ọlọ́nu tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Bó sì jẹ́wọ́ náà mo bá ní ọgbà báyìí, ìwọ náà mú rí àjò kan náà. Bá àjogún ọdún inú mi bá tó lọ tí n bá ní ẹ padà lẹ́ẹ̀tún ṣẹ́rí padà. Àmọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé àìlóògùn àtàtà là á gbé gbẹ́kúdè lọ́rùn tàbí kí n kó nǹkan kọ́lé. Tinú mi lásán ló ti tó mi. Níta ṣe lónìí ó gèdè ọ̀dà ṣe gbogbo tí ń bẹ láàrin ẹ̀yin méjèèjì ẹ ti tẹ̀ra yín nínú. Mo ti kìlọ̀ fún yín, wọ́n fún mi lóde. Àṣẹ ọ̀ka ẹnu ọ̀ka ní gbé.
Àṣẹ ọká ẹnu ọká ní gbé.
Àṣẹ ìrè ẹnu ìrè ló wà.
Àṣẹ ìrè ẹnu ìrè ló wà.
Ìtọ̀ ni kìnìún fi gbayì lọ́wọ́ gbogbo ẹranko.
Ìtọ̀ ni kìnìún fi ń gbayì lọ́wọ́ gbogbo ẹranko.
N ta ṣe lónìí.
Gbogbo ohun tá a ṣe lónìí.
Gbogbo ń tá ṣe lónìí.
Ọ̀dàṣírí ó dì mọ́lẹ̀. Ẹnikẹ́ni tó bá tẹnu ẹ̀ jò.
Ẹnikẹ́ni tó bá tẹnu ẹ̀ jò.
Ìfọnáfọnṣu ni kólúwa rẹ̀ ó kú.
Ìfọnáfọnṣu ni kólúwa rẹ̀ kú.
Àṣẹ òkè.
Mọ̀dámù ti kú tí wọ́n ti kọrin àkọrẹ́lé tẹ̀sí àti gbé mọ̀mọ́ rélé. Láti ìgbà tá a ti gbé mọ̀mọ́ rélé báyìí, bẹ́ẹ̀ nínú ọ̀gá ò ti dùn nù lé àwa gẹ́gẹ́ ò rí dùnú láàárín àgbàlá yìí. Sẹ́ẹ̀ni pé aṣọ tí mo wọ̀ yìí àkàpọ̀ ni, èmi náà wà ní opó ni. Nígbà tí ọ̀gá bá tó jáde ìdórí, èmi náà tó kù ní opó tí mo wà yìí. Ṣé wá rí tí mo fẹ́ kí ẹ bá ọ̀gá sọ ni pé nítòótọ́ tí obìnrin bá kú, obìnrin náà lásà ń fẹ́. Nígbà tí mọ̀dámù ti lọ, tí àwọn ti gbé mọ̀mọ́ relé, tí wọ́n sì ti wọbi tí wọ́n wọ̀ lọ ní kàálẹ̀, kí wọ́n yọ̀ǹda, kí wọ́n wá gbàyè fún ọkàn wọn láti fi obìnrin mi tí ó bá wà lé láti lè kọrun sóbìn. Ẹ wò ìyá ìyá mi, wọ́n kàn pààrọ̀ eyín mẹ́rin lẹ́nu wọn ni. Tí ọ̀gá bá rẹ́lù wọn báyìí, wọ́n máa bí méjì méjì ni.
Bàbá, ní tí ẹ̀ ń sọ látàárọ̀ eléyìí lẹ fi bàjẹ́. Ṣé rí ní tó ṣẹlẹ̀ ní pé kò sí wàhálà, màá try láti bá sọ̀rọ̀. Èmi náà ti ń feel pé kò wà okay.
Wọn ò wá òkè kankan, wọn ò wá right.
But kò sí, ẹ a máa bá sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Ẹ dákun tó yọ lẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ṣé kò sí tó ṣe yín?
Ah, nǹkan ṣèmí náà tẹ́ mọ̀ pé tàbá ti rí ìdùnnú wọn, ìdùnnú ò ṣe èmi àti wọn nìkan náà la wà nulẹ̀, wọ́n wà nulẹ̀.
Ṣó wà lókè? Ẹni tó dé ló ní ká rí òun.
Ẹ bá ń bá wọn sọ̀rọ̀ dáadáa o, pàápàá tí mo wí ti màmá mi wọn. Ẹ lẹ́dẹ́bà, ẹ kú rìn. Ah, inú ẹ ọmọ pé tí ìbànújẹ́ bá wà nínú ilé kan kódà bá wa.
Ẹ sick. Ọlọ́run, because tí ẹ bá sick ni bàbá, ẹ ní ẹ fẹ́ fún ọ̀gá ní ìyá yín.
Ètí tó ń dùn yín, àní ìyá ìyá mi mo pé wọ́n kàn pààrọ̀ eyín mẹ́rin lẹ́nu wọn, kí ni tó burú mbẹ̀ náà?
Bàbá ẹ níṣòro, àwa bí tẹ̀yẹ ní ẹ ti gbé dáadáa yéyé. Ìgbà wọn tí ní gbẹ̀yìn gan lélẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Kí ló ṣe yín tó bẹ́ẹ̀? Ṣé wọ́n mọ̀ pé n ti ṣe yín? Ṣé wọ́n mọ̀ ń lé? Torí pé tí wọ́n bá mọ̀ ń lé ọlọ́dà, tí wọ́n bá mọ̀ ń lé wàhálà ni o. Ṣé bí dẹ́bà ni wọ́n ṣe bò ń gbowó oṣù ni? Àwọn ọ̀gá tó gbọ́ ṣiṣẹ́ gan làwa jọ sọ̀rọ̀, ó sì ti yéra wọn. Kí wàá ní wàhálà tiẹ̀ tó wàá múra kankankankan? Èmi náà ti rí kúrì o, èmi tí mo fọ̀rọ̀ lọ́ ni.
Bàbá, ẹ má worry.
Ṣé bí irun orí ẹ ló ta kókó yìí bí ìgbẹ́ ẹran?
Alex, kí ló dé tó ń lè báyìí? Àtijọ́ sọ̀rọ̀ yìí, ó dẹ̀ pé èmi tó sì ní gbogbo ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ mi pè mí pé tó bá wà òkè, èmi náà wà òkè. Bàbá Sádíkù, bàbá gateman mi, òun ló pè mí. Ó ní bó ṣe ń ṣe pé òun ò like ẹ̀, pé even gan ara ni òun gan pẹ̀lú bí òun ṣe wà òkè. Tó sọ fún mi kí ló ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹni tí mọ́tò pa, mọ́tò náà ló máa lò. Bí ìyàwó bá dẹ̀ kọ̀ yìnyín á fẹ́ mi. Bí ìyàwó yìí bá kú, yìí ní láti fẹ́ mi. Over 2 years nísìnyí, mo ò rí ẹ pẹ̀lú ẹni obìnrin. Ṣé wàá fẹ́ parẹ́ nítorí pé ìyàwó kú? Wálé ò dá mi lóhùn.
Jọ kí ló sọ pé ó ṣe mí? Nǹkan kan ṣe mí náà, ṣé èèyàn lè dá wà ní?
Wálẹ̀, èmi mọ̀ tó lè dá mi lójú bí àdá. Tó bá yẹ pé olódì ẹ ló kú ni, ìyàwó ẹ̀ á ti fẹ́ ọkọ mi. Á tún ti bímọ. Wá fi odidi ọdún 2 ó fi rò pé òun ní tuntun. Kò nídìí ẹ̀. Bí a kò change nísìnyí, ká jáde, ká ṣe ká tẹ̀ lọ mú ṣe one bottle.
Ó wá tí bàbá Sájú tó pè ẹjọ́ lọ kẹ́ lọ́mọ àwọn ọmọ mi ní interest ni.
But Wálẹ̀, why tó rate mi sí level èmi àti gateman? Èmi àti bàbá Sádíkù àjọ máa lọ sí club. Insult nìyẹn náà.
Ẹ ṣe bọ́ọ̀lù máa ń pè ẹ́ tó bá ti gbọ́ ọ̀pẹ bọ́ọ̀lù máa kí fóònù mọ́lẹ̀ tó máa pè ẹ́. Ṣé o dẹ̀ ti ní kó máa ṣọ́ mi kiri ń sìn? Ẹ jọ lọ, àní mi lọ. Mo wà ókè, mi ò ṣọmọdé. Ìgbà míì èèyàn kan máa fẹ́ dá wà náà àwọn owó mọ̀. Ó lè má fẹ́rẹ́ anybody náà. Mi ò ń ṣe iṣẹ́ tó jáde kí n ṣe tí wọ́n bá ti bá ṣàbíṣẹ́ mo ṣáà ṣe. Yeah, so I just want to be alone.
Well, if that's what you want, kò sí wàhálà.
Alright.
Ìrìn mi ò tọ́ ìṣiṣẹ́ mi ò kí má má rìn sọnù o, ìṣẹ̀dá mi gbọ́. Ṣọ́ ìrìn mi ò tọ́ ìṣiṣẹ́ mi ò kí má má kánjú lábẹ́ gbígbóná o. Lábẹ́ gbígbóná. Ṣọ́ ìrìn mi ò.
Tí bá ti ń wọ̀ ẹ̀ báyìí, inú mi máa ń dùn.
Same here.
Àmọ́ ẹ̀rù ń bà mí kí n má parọ́. Ẹ̀rù ń bà mí torí mi ìfẹ́ káàrin wa dàrú.
Ọ̀fọ̀ ọ̀nà kí ló fẹ́ dàrin wa rú? A pé mẹ́ta náà. Ṣá ọ̀rẹ́ wa pé mẹ́ta náà, àjọ méjì lọ.
Sọ nípa àpè mẹ́ta, wọn nǹkan tó lè dárin wa rú wa.
Kí ló fẹ́ dàrú? Ọkùnrin.
Ọkùnrin olórí burúkú làwọn ọkùnrin yẹn. Wọ́n ṣàǹfààní ni wọ́n. Màdàrú ni wọ́n. Abaniláyéjẹ́ ni wọ́n. Kò síbi tí wọ́n lè dàrú. Tọ́ máa ti débì kan báyìí, kọ́ṣà ti dàbẹ̀ yẹn rú ni. Wọ́n á dà lérú, wọ́n á dọ̀nà rú, wọ́n á bọ̀nà jẹ́. Kò sí nǹkan tí wọ́n lè bàjẹ́. Tó bá jẹ́ pé bóyá ọkùnrin kan wà ní wá sí, ìgbà yẹn ló máa ní bọ́ọ̀rẹ́ ẹ̀ ṣe ń ṣe òun ò láìkì ọ̀rẹ́ yẹn, ojú ẹ̀ tóbi, ọ̀rẹ́ yẹn nǹkan kò sí, ó lè find fault kan lára mi. Ó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ ọkùnrin, ìwọ náà máa fẹ́ gbọ́ sí lẹ́nu, àbí?
Tọ́ bọ̀, kí ni wọ́n fẹ́ ká ṣe sí?
Nǹkan tí mi ń rò bàbá ṣe ni pé bóyá ká má gbọ́kùnrin kankan láyè nínú ayé wa, àbí?
Ká má gbọ́kùnrin láyè láàárín. Wọ́n kó tó bá ti fẹ́.
Ẹ́ẹ̀, ó ti fara mọ́. Like, inú mi jẹ́ ìwọ náà mọ̀ pé ṣé ìwọ náà mọ̀ pé àwọn ọkùnrin yẹn ló ṣì wọ́n ti kọ́kọ́ dé báyìí, wọ́n máa ṣe bí ẹ̀sùn. Wàá rò pé ọkọ rèé, ọkọ dé, ìwọ jẹ́ kára tù wọ́n tán. Bẹ́ẹ̀ ló máa mọ̀ pé wèrè gbé inú ọpọlọ. Tó fi dà lálẹ́ gàràgà ọkùnrin.
Tí mo mọ sí gan mi ò sọ kí.
Tó ó jọra.
O mean pé o like me? I do. Wow. So it's right. Nǹkan tó bá ti fẹ́ sàn, náà máa rí ṣọ́nà.
Hello.
Lọ́jọ́ kò sí náà.
A kàn rí pé ẹ̀yin méjèèjì dájú kò sí láti ní ká join table tẹ́ bá mind.
Ọmọ ìgbé ọlọ́run parí ṣe sí lára.
Really?
Seriously, mo rẹwà ní obìnrin.
Àwọn yẹn máa ń sọ bẹ́ẹ̀.
Ah, kí ló ṣẹlẹ̀ mú kankan ni? Ah, barman.
No, don't worry.
No, ẹ jẹ́ kó nǹkan wá náà kí ilé ò lè satisfy me.
Don't worry, don't. Ẹ má worry. A máa àti ní drink a máa.
Okay, so because ó túmọ̀ sí pé lè tẹ fẹ́ ṣe àjọ máa ṣe ẹ̀.
Nah, no problem.
Okay. Please, can I have a cup, please? Well, I have this ready to. Thank you. Do you have a chance? Yeah, for working please. So, late.
Okay.
Mo dẹ̀ ní complex náà.
Wow, that's fine. So now, wọ́n ò pé dájúdájú omi ẹranko tó dájú ní gbogbo nínú ẹni tó sì rẹwà jù kí ni obìnrin ló rẹwà jù, you are the best one.
Where is the supermarket?
Ẹ jẹ́ ká lọ straight to the point. Torí pé kò sí àwọn kankan láwọ̀ ẹ̀. Bí àṣà ọ̀gá mi. Àtúrí nǹkan méjì kò tí ì gbà. Torí ọ̀gá yẹn ẹwà. Èmi tẹ̀ ń wò yìí, I'm single. Okay, so mo lè fẹ́ fẹ́yàwó, mo lè fẹ́ fẹ́ ọ̀gá yẹn. So mo máa fẹ́ kẹ́ fún wa ní gbogbo bó ṣe ń rìn, bí tó ń rìn sí, bá bí mo ṣe lè rí, torí gbogbo ọ̀nà láti gbà láti rí kò tiẹ̀ fún wa látẹ̀ńṣọ̀n rárá.
Ṣé ẹ rí tí a fẹ́ ni pé bọ́ọ̀rẹ́ mi ṣe wà yìí, ó sì lè fẹ́ràn ọ̀gá yẹn. Tí ò bá dé rọ́gà yẹn nílé, kò tí wà òkè.
Ẹ lè rọ́gà mi, kò possible. Ẹ mọ reason, ẹ jẹ́ kí n explain ara mi. Ṣe rọ́gà mi tẹ́ wò yìí, alágídí ayé àtọ̀run ni. Ah, ibi tó lè dé gan kì í fẹ́ rọ́kùnrin sójú. Wọ́n á lé yín, ẹsẹ̀ yóò ní balẹ̀. Ọ̀gá tèmi.
Ṣe wá ṣebí torí ẹ̀rọ la ṣe pè yín, ẹ̀yin náà má tún fi ọjà náà, kí ló ṣẹlẹ̀? Ṣé bọ́kùnrin lẹ́yìn ẹ bó wá ṣe ń lọ ẹ̀rọ gbọ́, bó wá ṣe ń lọ ní kẹ́jẹ́ ká mọ̀ kí lè fẹ́, kí ló máa ná wa. Àwa náà mọ̀ pé ẹnu fífún ojú yànmù yẹn.
Ràgbẹ̀ ẹ ti ń súnmọ́ ibi tí mo dúró sí. Ẹ ti ń súnmọ́ ibi tí mo dúró sí. Ṣe rí ìkíní náà, ọ̀gá mi máa ń láìkọ̀ ọmọkùnrin, ṣé ń gbọ́, kó máa dì ìkíní nù. Ṣe rí kejì, ìkejì ni pé àti rí yẹn kì í sábà gbé ọ́fíìsì bẹ̀tẹ́ bá máa rí. Ṣe mọ mọ́ṣáláṣí Àsárùdín, tẹ́ bá gba ọ̀nà ọjà bí wọlé.
Gbogbo ibi tí mo mọ̀ níbẹ̀ yẹn, mo mọ̀ bẹ̀. I know the place.
Á dà fún yín. Ṣé mọ́ṣáláṣí yẹn, ẹ̀yìn ẹdín mọ́ṣáláṣí, ẹ wá rìn ìsàlẹ̀ bí òpó mẹ́ta lọ́wọ́ àlàáfíà yín báyìí, ẹ ti ní ṣọ́ọ̀bù wa bẹ̀, ẹ wá bẹ̀. Bẹ̀tẹ́ bá máa wá o, ẹ má gbàgbé o, gbogbo ọjọ́ kọ́ ló ń gbé ọ́fíìsì o. Monday àti Wednesday, Friday ọjọ́ 2 ní aago 4 ìrọ̀lẹ́. Àṣẹ ìlọnu.
Ẹ máa bọ̀. Ó yá jẹ́ máa bọ̀.
Ẹ̀rí pé bá mi ní lọ́sàn-án. Kò kí ṣe pé mo tètè dé láti school. Owó iléèwé ni wọ́n lé mi fún daddy, èmi nìkan ni wọ́n lé nínú class. Ojú tì mí daddy, ẹsẹ̀ mi wọ́lẹ̀ kúrúrú. Ẹ̀dẹ̀ lè máa pàǹtí mi látọjọ́ ẹ̀ pè wọ́n, bóyá ẹ̀ pè wọ́n ni mo wá, mi ò tiẹ̀ mọ̀.
Àwọn tíṣà yóò mú ọ̀la náà lójú. Kí ni tí ọ lójú? Wọ́n ní kí ni tí ọ lójú? Wọn ọ̀la náà lójú. Nígbà tí ń sanwó ńkọ́? Àwọn etí ẹ̀ fi kẹ̀kẹ́ ṣe ni. Wọ́n gbé tó ọmọ yìí ti ń sanwó láti gbọ́n ọdún mélòó bá o. Ọdún yìí o, ẹja ẹjẹ bàbá rẹ̀ dá o. Ẹja afẹ́lẹ́ yìí ṣe nì fún o. Wọn ò fi ṣe ni wọ́n wà nílé ọbọ̀dé. Bí wọ́n ṣe lé ọ́ sùkú fẹ́mi náà bá lé ọ́ nílé bó wà nìkan wá darí sí ní ìsìn. Àbí kájọ lé ọ káwọ káwọ ẹni tí ọ̀dọ̀. Owó òsì lẹ́bi bí ó ṣe ẹ̀gbọ́n rẹ̀ ta ní ọyọjú tí wa tọkọ̀ tí ò wá. Ọ̀rọ̀ rẹ̀ wá ti kú lójú lásán. Ó ra owó sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bó bá ti dọ̀la, ń wá gbàǹgbó lóhùn, ó sọ̀rọ̀ burúkú sí i. Ó sanwó rẹ̀ kíákíá. Máa wá máa ṣe eré ìjà káàkiri. Máa lọ bá wọn sí ṣọ́ọ̀bù ẹ̀ tí ẹ máa ṣe dájú. Àwọn nọ́mbà
Ẹ ṣé daddy.
Omi sí ìkíní gàrí díẹ̀ sí. Má dà sómi gàrí lọ́tọ̀ lọ́tọ̀.
Ní tí ojú mi rí lẹ́nu, ojú tì mí, tó bá rí bí lédi ó ṣe wọ́ mi. Ó wọ́ mi débi wípé ó ṣàlá sọ fún mi pé kí mi lọ bá àwọn ẹgbẹ́ mi o, kí lọ bá àwọn ọmọ aláta, kí lọ bá àwọn ọmọ elépo, kí lọ bá àwọn tó ń kiri gàrí lẹ́gbẹ̀ẹ́ títì pé àwọn sẹ́ẹ̀tì mi nìyẹn.
Ṣorí jẹ́ sọ fún ẹ.
Lóòótọ́ ni àwọn ẹ̀ fi wá ṣàkóso tóbi bá ti gbà fún ìyàn lẹ́rọ̀ jù, obìnrin owó ọ̀fẹ́ ni.
Ìwálé pẹ̀lú bá ṣe wọ́n sí owó wa, everything wa, kò yẹ kí ọmọ kankan tó máa fi wá sákò. Once tá a bá ti kọnu sí wọn bá lọ, ẹ̀kan tó máa sọ pé yes, àwọn ti gbà.
Ṣùgbọ́n ẹni tó bá máa ju inú àpáta kò ní wẹ́nu àkéwò. Àwa la fẹ́ ju inú àpáta ń sìn. A ní wo stress tá a bá pass through. Wá ìgbín máa tẹnu mọ́ yóò máa gùn ní o.
Tí wọ́n bá kó láwọn ladies yẹn lórí, àtọwọ́ tó ń kó lé wọn lórí o àtàwọn gangan, mi ò ready láti fọwọ́ mú kankan náà méjèèjì because ìgbéraga wọn ti pọ̀ jù. For what?
Tó wá pé bí wọ́n ṣe rí nìyẹn, tó wá pé o ti ṣe ní ìwọ ní tiẹ̀ o, then èmi náà ṣe ní pé èmi o, èmi o, èmi Adéwálé ọmọ ẹran tí ọ̀ká mi bá fẹnu sọ, ẹnu ọ̀ká ló máa kó sí. Ìwọ o ti lè decide wípé o ti gba defeat, èmi ò gba defeat o, màá fi ọmọ yẹn o. Wo kí ni kí n fún ẹ mú jẹrẹ?
Mi ò mú anything, are you getting mi? Ò fẹ́ anything.
Kí ló ṣe
Tó bá fẹ́ mu lọ mú fúnra rẹ̀, I'm okay, mo wà okay.
ẹ tó bá wọ wà ókè máa lọ o dúró sílẹ̀ ló ń ṣe ohun kankan, ó wà ókè torí obìnrin torí obìnrin.
Wọn náà wo tó ojú mi rí pẹ̀lú àwọn ọmọ yìí náà.
Ẹ ṣé mo ti náà fẹ́ mọ́ agbógbogbo sórí ẹ̀ náà ó kí ló dé tó yìí náà ṣé mo bá yé ni.
Mo ní èmi láì máa stress ara mi lórí ọ̀rọ̀ tí o ti ní.
Èmi máa jẹ́ kẹ́mi stress ara tèmi wò fẹ́ ṣe wà wọ́n jẹ́ kó máa lọ èmi fẹ́.
I don't want, I don't want.
Ọmọ ọkẹ òwú owó tí Ọlọ́run máa bá ń fọpọ̀ rọ́pò.
Ìgbà tẹ́ ti máa ń sọ fún mi pé ẹ fẹ́ máa kówó tó pọ̀ sí ilé náà ni mo ṣe decide pé kí n sán sí account mi. So ṣé oúnjẹ ṣì wà ní?
Oúnjẹ ń bẹ, ẹkú mọ̀ pé òun ní jẹ́ káwọn ò sì ní jẹ rẹ́sì. Kí ni ìwé tí náà ni máa jẹ àtẹ̀kọ́. Ọ̀rí ọ̀wá rọmọ àbúrò rẹ̀ gbogbo ìrẹsì láàárọ̀ lọ́sàn-án lálẹ́, láàárọ̀ lọ́sàn-án lálẹ́, láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Èmi mà ti mọ tiẹ̀ fún òun àti rice. Ọlọ́run ló máa ṣàánú àwọn méjèèjì. Ṣé provision ṣáṣe kù ṣá? Everything ṣì kù.
Ìdánimọ̀ bá ti po gógógó náà, mílíìkì lèmi tó sí, bá ti po kọ́ mo tó mílíìkì sí, epo kọfíṣàn ni òun ní mọ́.
Ẹ jẹ́ kí n fún yín lówó ìgbé àkẹ́tẹ̀ fi ra káàdì sórí fóònù yín.
Ìwé yóò wà lórí káàdì àìlótán. Ìwọ náà ni mo sì fi pè sí.
Ṣé ìgbà kẹ́ fi ra kó má dàbí pé mo tún wá mi ò tún mú kankan dání.
Àdúrà eléyìí, àdúrà eléyìí lọ, àmà wàá rògbò. Ọlọ́run ó fọ̀pọ̀lọpọ̀ àtòjò ta ẹ̀rùn ilé alákàn ìgbẹ́ o.
Àmín, àmín, àmín o, àmín o.
Ọwọ́ rẹ̀ ò ní tán sí wa. Owó ni wọ́n o, ó ṣe wọn o,
Oúnjẹ ọmọ tẹ̀ ẹ máa jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
àṣẹ o, àṣẹ o, àṣẹ o, ó ṣeun o, ó ṣeun o, kárí o, kárí.
Ṣé wọ́n máa lọ bí?
Tàbí pé àbúrò rẹ̀ ọ̀bọ̀ bómi kínní lé náà kọ́, ó po kínní fún ọmọ.
Ah, no, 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 no. Mo wà okay.
Ó ṣeun o, kárí òkú ọmọ sí òkú gbogbo gbà o.
Níbo? Kò sí kọ́bọ̀ ṣe gbáyìn. Á ní. Má ní ìmọ̀ fún wa bí.
Hello. Báwo ni?
Kí ló ṣe é? Don't do that. Mo fẹ́ jókòó nílé bàbá ẹ̀.
Ẹ tiẹ̀ máa jẹ́ kí n try láti explain tí mo bá wá dé.
Mo fọ́ o. Ọ̀gbẹ́ni kò ṣe kókó bọ́tà.
Ṣé tí mo ní sí?
Àjọ àwọn ọmọ alátatẹ máa kó kiri.
Ó sún mi.
Ó wojú. Ta ló ní ìfẹ́ wèrè? Kò sí bọ́tà dẹ̀ kókó wèrè.
Kí ló ní?
Adé sọ̀rọ̀ ó dẹ̀ ti wọlé, ó kò fẹ́ bọ̀ ìfẹ́ wèrè wo.
Ọlọ́run Ọlọ́run yọ lónìí.
Wọ́n kò fẹ́ wá fún mi sí ẹ̀fọ́ abẹ́rẹ́. Ó tó wáṣẹ́ wá bí mi.
Àbí mo bí owó tó ṣe ó láyà gan ṣá, ó dẹ̀ gbé jẹ́ ó fẹ́ jókòó.
Adé ń sọ̀rọ̀ ẹ̀ lọ, ó dẹ̀ Ẹ̀jẹ̀ ń gbé sí à.
Mo ti ẹ̀bẹ̀rù kò. Mo fọ́ ní gan.
It is there. Ẹ̀jẹ̀ ni ó ti lọ.
Ó ti lọ.
Sọ̀rọ̀ wa lọ.
Ìwọ gan kọ́ ni mo fẹ́ rí, ẹ̀gbọ́n rẹ̀ ni mo fẹ́ rí, àmọ́ wọ́n rìn ọ́ sí i. Èyí ti jẹ́ wọ́n ní bọ́mí kì í bá tó lọ́kọ yìí lọ́kọ ni, tó bá sì tó ládàá yìí ládàá. Ẹ̀gbọ́n rẹ̀ tó yàwó fẹ́, kò fẹ́ yàwó, òbí olóbì ní kì mọ́lẹ̀ kiri. Bí ọba tiẹ̀ wá ṣàgbèrè, kò ṣàgbèrè ẹ̀pọ́n bélé ìyàwó ìyàwó, àwọn òbí ilé òbí ilé òbí ilé òbí ilé ní ọmọ kìmọ́ kọ́lẹ̀, ní ọmọ kìmọ́ yàrá yàrá. Yìí ṣé wọ́n ṣépè fún yẹn.
Dádì, mo pè wọ́n lọ́sàn-án kan òru kan, wọn ò gbọ́ ni.
Sọ fáwọn òbí yín, bọ́ bàbá sọ̀rọ̀ tí ọba gbọ́, sọ fáwọn òbí yín.
Ṣùgbọ́n màá ṣe ní ẹnu àgbà lóbi tí ń gbó, màá lẹ fẹ́ rí wọn.
Bí wọ́n bá ní wọn fẹ́ rí, tí ọba wá tèmi bàbá sọ tí ọba gbọ́, èmi ó lù ní o, wọ́n lù ní o, ọmọ tẹni tó ní o, kò jù bẹ́ẹ̀ lọ. Káàbọ̀ o.
Màá jíṣẹ́ fún wọn pé ẹ lẹ fẹ́ rí wọn.
Ọ̀dà.
Ṣe rí daddy, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ bá yín sọ. Torí ẹ̀ mú ilé ọlé nísìn, ẹ̀ ń bá wọn di níbi tí ilé tiwa ti ń jò.
Èdè báwo?
Etí mi ti kún gbòòrò o lórí ọ̀rọ̀ àǹtí mi. Wọ́n sọ fún mi pé àǹtí mi ò wálé wa, wọ́n fún wa lówó, wọ́n fún wa gbogbo ẹ̀, ṣùgbọ́n wọn ò mọ́kọ wálé rí. Wọ́n sì wọ́n ń bú mi, wọ́n ní kíní obìnrin wọn ni wọ́n fi ṣòwò tí wọ́n fi ṣe big madam kiri ìgboro.
Ṣe pé orí tẹni ẹlẹ́ni mọ̀ wí mọ̀ fàpá àti ìgboro tèmi mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Lọ́mú fóònù mi wá.
Ṣe ń drive lẹ́yìn, mo kàn wọ́n pé ẹwà ló ń lọ yìí, ẹwà rè, mo flash ẹ̀ tó dá, ẹwà rè, mo flash ẹ̀ bó ṣe gbé, mo pe nọ́mbà ẹ̀ kò dá mi lóhùn, mo kàn cross ẹ̀ ni, mo ṣe cross ẹ̀, ó dẹ̀ stop. Ọ̀rọ̀ báwo ni ṣé wà ókè? Ah, orí ọ̀rọ̀ tàwa náà ni mo nífẹ̀ẹ́ ni, kò ṣe bá mi ò róbìnrin rí bọ́ mi kàn mọ nǹkan tó dé ìfẹ́ kan rògbò mi lójú ni náà jọ fẹ́ mi kọ̀ọ̀kan sọ pé ó lè ní òkè òun ti gbọ́ òun á fẹ́ mi, but on one condition. Kí ni tí màá ti mọ̀ pé màá fọkàn mílẹ̀ máa tẹ̀lé òun. Ṣé ìwọ ni condition wa ni instanta bí mo ṣe park mọ́tò tèmi nìyẹn. Mo dẹ̀ park ẹ̀ dáadáa, mo filẹ̀, mo lock everything, kí n dẹ̀ cross, kí n bọ́ sí passenger side lé ọ̀dọ̀ ẹ̀, kí n ṣílẹ̀kùn, kí n wọlé. Wọ́n máa ṣe zoom off yẹn, ó lọ. In fact, àwọn kan wà níbẹ̀ tó ń wòran báyìí, wọ́n dà pé wọ́n ká nǹkan tó ṣẹlẹ̀ ṣe náà fi mí ṣe ẹ̀yẹ.
Mo wá lọ useless ààrẹ lọ́dọ̀ àwọn ọmọ tí ó tó nǹkan. Yes, àwọn yẹn máa wẹ̀ náà, wọ́n á dẹ̀ máa wẹ̀ pé kí lélẹ́yìí tó ń kí ló ń wá. Wọ́n máa fẹ́ fi ẹ̀yẹ ni. Ó yẹ kójú tiẹ̀ tiẹ̀ ju bójú ti tiẹ̀ yẹn lọ.
Èmi ò ní anything láti lé lára àwọn ọmọ yẹn mọ́. Ká fún àwọn ọmọ yẹn sílẹ̀. Kí ló fẹ́ fi wọ́n ṣe? Aláwọn ọmọ mi tó wà òkè ju àwọn ọmọ yẹn lọ. Mi wá mọ tó rí lára àwọn tó sáà wò mọ́ wọn pé no, àwọn tó sáà lọ tó fẹ́ lélẹ̀. Yọ sọ fún mi.
Ṣé bó lápò?
Ìwọ ló fà pọ̀ mi sí.
Ẹ ká advice ẹ sílẹ̀.
Ìwọ ló mọ, kò sí tó kàn yín.
Ìwọ ṣàfihàn lẹ pẹ̀lú tèmi, jẹ́ kó máa fi mí pa. Tó bá èmi náà ṣì máa fi wọ́n ra.
Mo ti mọ̀ kó ní bọ̀ tó mọ̀ kó lágídí. Lójú ẹ̀ bá dẹ̀ rí bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ẹ rí ọ̀bùrù ọ̀bùrù, wọn lọ kó sí búlù bí ẹni tí ń wọjà sí tọ́fẹ́ lọ bá wọn ẹgbẹ́ wọn fà gbá bọ́ọ̀lù. Ẹ lójú tẹ́ ẹ tì mí. Ẹ wọn lọ́lọ́rọ̀ àbètí dídì. Ẹ gbọ́ ohun táwọn èèyàn ń gba yín gbòòrò ni. Wọ́n lẹ ti ẹ ti fi gbogbo ohun tẹ́ fi ṣe ìyá ọmọ, tẹ́ fi ṣe ìyá ọmọ, tẹ́ fi ṣe ìyàwó lẹ́dẹ̀ẹ́ ọkọ, ẹ ti fi ṣoògùn owó.
Dádì, kò rí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí dáàdì kò rí bẹ́ẹ̀. Báwọn òbí tiẹ̀ ọba ní ojú tì tí wọ́n mọ bí wọ́n ṣe bọ́ sọ̀rọ̀ pé bó ṣe ṣe ọ̀dà má ọmọ tèmi èmi ọba sọ̀rọ̀. Ẹ tó yìí gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ sówó lápẹ̀ ní àbí ẹwà ní òsì. Tọ́yẹ kẹ bímọ, kẹ bí kẹ lọ́kọ, kẹ bímọ, ẹ à ń ṣe rádaràda, ẹ rà ẹ ṣe kásí màdàmù kásí màdàmù káàkiri ìgboro.
Ẹ ti má bàa sọ̀rọ̀.
Ọlọ́kọ mi ṣe bá sọ̀rọ̀. Ẹ jẹ́ yìí bára yín sọ̀rọ̀, ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀ ni. Ẹ à ń kọ́wọ́, ẹ ń kọ́wọ́ ọkọ̀rọ̀kọ̀ fẹ́. Ṣé nǹkan eré lẹ̀ ń kọ́wọ́ ni?
Kò ṣe pé àwa náà ò fẹ́ máa rí i. Ọ̀rọ̀ àwọn ọkùnrin tó wà ń ta sí ni. Baby mama ló ń wá. Ó kàn wọ́n èèyàn tó máa fún lóyún, tó bá fún lóyún tó bá bímọ, ó máa gbọ́ ọmọ wọn nígbàyàwó. And me, I want a good man for myself. I want a happy home. Nǹkan tó ń ṣe mí tí mo ṣe ń dúró tí mo ní sùúrù pọ́lọ́ máa ṣe tèmi náà nìyẹn.
Ọ̀rọ̀ rádaràda ló ń sọ gbòòrò ẹni. Ọ̀rọ̀ rádaràda ló ń sọ gbòòrò ẹni. Wo mo fún ọ lọ́sẹ̀ kan gbáko. Tí ọ̀sẹ̀ kan bí èpè tó ọba yìí tí wọ́n kọ wáyìí wọlé yìí dáadáa. Ìwọ ọkọ mi kúrò ní ọkọ rẹ.
I mean, ìpẹ́fẹ́ di zone mi.
Mo lè dìtì bájú rẹ̀ ńgbà tó ọba ṣe ń tó bá yẹ kó ṣe o. Mo lè dìtì bájú rẹ̀ ńgbà bá ní tó bá yẹ kó ọlọ́kọ kó ọlọ́kọ.
I just want to have a good man for myself. Okay, sir. Àti bí wọ́n gbọ́dọ̀ sọ, sir.
Ẹ bọ́ta.
7 days.
Ṣé bẹ́ẹ̀ mi sọ fún yín lọ́dọ̀ sí ọ̀rọ̀ rárá?
Mo pe nọ́mbà ẹ̀, WhatsApp ẹ̀, mi ò rẹ́ ní reply.
Wàhálà ń ṣẹlẹ̀. Èmi tí mo sọ fún yín, tí mo sọ yín pé wàhálà ń ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ mójútó. Mo sọ yín pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ yá ìyá mi kí wọ́n pààrọ̀ eyín mẹ́rin, bóyá wọn bá ti mọ yí nǹkan dàálẹ̀ ní sọ wípé ọmọ ń bẹ lára wọn tọ́pọ̀. Èmi tí mo mọ tí mò ń sọ sẹ́yìn láti bí ijọ́ 5 òun lọ̀gá ò ti yọjú lórí òkè. Ah, Bẹ́ẹ̀ wá sáàbù wọn gan, wọn ò lè túgò. Bẹ́ẹ̀ sì túgò wọn, wọn ò lè wá sà. Kí lẹ̀ ń sọ yìí? Àní wọn ò yọjú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá sì jí, wọn ò yọjú lórí òkè, wọn ò ní tò. Báwo ni o? Ẹ̀ fine, èmi náà ní how are you fine? Tájọ kíra wa, bójú wọn tiẹ̀ mọ́ ń pọ́n tẹ́lẹ̀. Ní ìsìn ojú pọ́n ojú ọ̀pọ́n àti ẹ̀rí kankan láti dàrú. Nǹkan kò sì gbọ́dọ̀ sọ̀gá. Torí pé tí nǹkan bá ṣe wọ́n ní ìsìn, iṣẹ́ tán bí inú.
Dájúdájú ẹ̀yin gan níwà burúkú lọ́wọ́. Mi ò jáde lọ́tọ̀ di 5 days ago nsìn. Ẹ lè pè mí pé ọ̀gá o, ọ̀gá mi ò jáde lẹ́yìn kúrò lé o.
N ó ṣe á pè yín, èyí tí mo pè yín lọ́jọ́ sí kílà tó ṣe tẹ́ ẹ rí ṣe sí mẹ́.
Ẹ jọ, ṣé wọ́n wáyé sí àwọn tí wọ́n wà lókè?
Wọ́n wà lókè, mo gbọ́ wúrú, ṣùgbọ́n wọn ò yọjú. Wọn gbọ́dọ̀ kú ọ̀tún la lóṣù wọn parí o. Ẹ dákun tó ẹ bá wọn dáadáa o. Èmi náà ń fàdúrà ràn yín lọ́wọ́ o. Ọlọ́run ó ṣàánú wa o. Kí ló tún di ọkùnrin? Ṣé wọ́n bí sóní mẹ́ja ni?
Èyí kí inú bí ọlọ́mọ ẹ̀kẹ́ mi nǹkan kan.
Ọ̀sáfẹ́ múná lára mi, bẹ́ẹ̀ ló ń ṣe, bẹ́ẹ̀ ló ń ṣe, bẹ́ẹ̀ ló ń ṣe báyìí. Báwo tá a kù ná lára mi? Kí ló dé? Kí ló ṣe fún ọ? Ọ̀gbádùn sọ̀rọ̀ pé mi ò bá wọn sọ̀rọ̀ kọ́ ọ má lè rí wọn ní eyín wèrè wọn ló kúrú lára o.
Ní ìṣòro, ẹ ní ìṣòro because tí ẹ bá ní ìṣòro ni ọ̀gá ò ní tí kì í má rí wọn.
Ọmọ tó Bíbí mo ti mọ̀ fara ti ọ̀yà. Ṣé tá ń sọ fún ọ yìí pé ọ̀gá tèmi síìkì? Ṣé mo léèyàn jáde olóṣìkì? Ṣé orí àní tó fi mọ̀ pé wọ́n síìkì?
Bàbá, ọ̀gá yóò sick. Jáde. Sọ́ọ̀tì kù ni.
N ò lè kú torí pọ̀ tó la lóṣù wọn parí. Mo sì mọ̀ yí pé iṣẹ́ tèmi ò gbọ́dọ̀ tán níbí.
Ẹ lè rí salary gbà, bàbá.
Òkú nù torí pé gbogbo ń tọ̀ ń sọ iṣẹ́ ọ̀pọ̀ lọ́wọ́ ti ẹ̀gẹ̀gẹ̀ wọ́n mọ̀dọ̀ ń kára mọ́ o.
Ẹ wo bí bàbá ṣe ń sọ reality kan fún yín. Ṣe rí lẹ́yìn tó ní ọjọ́ tí mo bá wá síbi tẹ́ bá tó sọ kàtìkàtì, ṣé àwọn tó ìmọ̀ àti nǹkan mi tó máa ń kó sáré máa bá yín wí.
Ẹ̀yin. Èmi kankan wà pọ̀ wọ́n ní kó.
Wálé, kí ló ṣẹlẹ̀? Almost 5 days ago now mo ti ń kẹ̀ kó WhatsApp fún mi. Mo try láti text lórí WhatsApp, ó reply mi. Kí ló ṣẹlẹ̀?
Kúnlé, ó sì kú ọjọ́ 7 tó máa fi pè mí tó ní rí mi bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àtìgbà tí mo ti wà ní kékeré ni mo ti mọ̀ pé gbogbo nǹkan tí mo bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó lọ́nà tí mo fi máa ń gbà. Mi ò lè lọ bá lókè. Ṣùgbọ́n tí mo bá ti kó àwẹ̀ àtàdúrà síwájú ẹ̀, ó máa fún mi.
But kí ló tún kù tí Ọlọ́run yẹ kó ṣe fún wa tí kò ṣe fún wa? Owó wa, everything wa. Just sọ fún mi kí ló tún fẹ́.
Ó mọ̀ pé owó nìkan kọ́ ló lè ṣe.
I know.
Ó túmọ̀ sí pé nǹkan míì tún wà lọ́kàn mi tí mo tún fẹ́ Ọlọ́run ṣe fún mi. Àwẹ̀ àtàdúrà ọjọ́ 7 ni mo fẹ́ gbà o. Mo ṣe lọ ọjọ́ 5 bẹ́ẹ̀ báyìí, ó ṣì kú ọjọ́ 7.
Sọ fún mi. Àwẹ̀ àti àdúrà tó fẹ́ gbà yìí, ṣé pásítọ̀ ò ní àwẹ̀ fún ẹni? Fáà ló ní kó lọ gbà wẹ̀. Or intentionally something ní tó fẹ́ ṣe.
Ẹnìkan kọ́ ló ní àwẹ̀ fún mi. Pásítọ̀ kan, àfáà dẹ̀ kan, èmi ni mo yàn fúnra mi. Torí pé èmi ni mo mọ̀ pé nǹkan kan wà tí mo fẹ́ gbà tí mi ò tí ì rí gbà.
Kí ló tún kù tó fẹ́ gbà tó rí gbà? Kí ni tó fẹ́ gbà? Sọ wàá sà sọ fún mi.
Ẹwà ni. Láti ọjọ́ tí mo ti fojú kan ọmọ yẹn, lọ́mọ yẹn ti wù mí láti fẹ́. Mi ì dẹ̀ mọ ìdí ẹ̀. Torí nǹkan tí mi rò pé mo lè ní láyé mi gan náà ṣe fún mi. Mi ì mọ díẹ̀ tí mi ò fi ní rí ọmọ yẹn fẹ́. Ó mọ nǹkan tójú mi ti rí. Ó mọ̀ pé látọjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti yọrọ obìnrin kò láyé mi. Ṣùgbọ́n ọjọ́ tí mo ti rọ́ ọmọ ẹgbẹ́ àwọn tí inú ọmọbìnrin wù mí. I would love to marry this lady. So, torí ẹ̀ mo ṣe ń gbàdúrà.
Àwọn ọmọ tó gbéraga yẹn. Dúró, kí lórí lára àwọn ọmọ yẹn náà?
Mo fẹ́ mọ ìdí tọ́mọ yẹn ṣe ní fẹ́ mi o. Ó ti pàdé obìnrin tó pọ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ nǹkan lójú mi láti jọ ẹ̀. Ṣùgbọ́n mo ṣe rí ọmọ yẹn báyìí, ṣe ìfẹ́ yẹn kàn wá sọ́kàn mi. Mi ò mọ ìdí tí mi ṣe wá ní ìdí tí ò ṣe ní fẹ́ mi á sọ fún mi. Màá fẹ́ o. Ah. Ah. O ti fi olùjọ́ gbàgbé ṣá. It's almost 6.
Kí ló ṣẹlẹ̀?
Almost 6, almost 6. Kó lè jọ. Ẹ fún mi ní àyè jọ. Mo ní láti lọ ṣe prayer torí máa break.
Kí máa lọ. Wálé, wo má wálé. Abẹ́ ìwà gbà ní. Kí ló ń wọ́rí bọ̀bọ̀ yìí? Nítorí obìnrin. Ẹ kò sí wàhálà.
Adéṣẹwà yìí náà ló máa ní pé ká má gba obìnrin kankan láyè nínú ilé. Bàbá Adéṣẹwà tún ní pé kí mi àti Adéṣẹwà ká tó máa wá bá wa lọ. Ṣé Adéṣẹwà ti wá gbàgbé àjọ tó sì mọ̀ pa àwọn ọ̀rẹ́? Àbí ló Fojú kan Adéṣẹ́wà, kájọ fojú kan wọn, kọ́rọ̀ ìbàlẹ̀ níyànjú.
Kí n ti ṣe?
Ó wà òkè jàre.
Ṣé o lè rí ọ̀rọ̀ tí dáàdì sọ sí?
Kò lè problem. Má jẹ́ jáde lọ. Nǹkan ni mo wá rẹ̀ fún. Kí la fẹ́ ṣe nípa ọ̀rọ̀ daddy?
Èmi náà ti mọ nǹkan tá a fẹ́ ṣe. But Ẹwà, mo ti ṣe. Mo lè fẹ́ kó dáríjì mi.
Mo ṣe
Ó láwọn àṣírí kan tí mo fi pamọ́ fún ẹ látijọ́ yìí.
ṣe.
And I believe it's the right time. Kí n jẹ́ kó mọ̀. Ẹwà, bó ṣe ń wò mí, mi ò lójú ara. Lákìrìbọ̀tò ni.
Are you telling me that o lójú ara? Ha!
Ìdí nìyẹn tí mo dẹ̀ tún ṣe sọ fún wípé ká má gba ọkùnrin kankan láyè láàárín wa. FaceTime ló máa ṣe rí mi. But right now, mo rò pé ó ní nǹkan tí mo lè. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n sọ fún ẹ kí n lè jẹ́ kó máa lọ́nà tí.
O lójú ara. Ah! Ọ̀gá o. Ọlọ́run, Ọlọ́run, ó máa tóbi lọ́ba o. Ah! Tí wọn dẹ̀ bí wa lè kan náà, ṣe wà. Ọlọ́run dẹ̀ fi àmì kan náà sáwọn méjèèjì wa.
Àmín.
Bẹ́ẹ̀ni, ṣe wà, èmi náà ò lójú ara. Nítorí ẹ̀ ni mo ṣe gbà fún ẹ láti jọ ọmọ mi.
Èmi ti ṣe gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ní jára ìdá o, ìwọ ni kó o farabalẹ̀ kó o gbọ́n tí ń sọ fún ọ. Sọ ń gbọ́ Kàfáyá? Èyí tí mo dì sínú ewé méjì ẹbu ni wọ́n máa fi fọkàn mu. Owó ayé ò ní mú ọ. Sólówó ní òun gbọ́n ni béèyàn bá yánu ìwọ náà yàsẹ̀ tì ní. Èyí tí wàá ń bẹ lọ́ọ̀ mi aláwọ̀ pépà mu kóhun tiẹ̀ májèlé ni kì í kanu o. Àbọ̀ gbòmí bọ́ ọ bá ti rọra kù díẹ̀ sọ́jẹ́ àbóúnjẹ tọ́ba ilé jẹ́, ìwọ wá rí pé ọ fọwọ́ rẹ dáadáa, má sì jẹ́ wọn ká ọmọ bẹ́ẹ̀. Ọgbọ́n wọn mẹ́mọ́ ìṣeré o, iná ni kò wojú ẹni ọ̀dà o, májèlé ni o. Orí kíní
Tẹlifíṣàn lábẹ́ kí ni tẹlifíṣàn lọ́ọ́ bá mo ti gbé bẹ̀. Gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìyá alátẹ. Èmi fẹ́ jáde, mò ń jáde, gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìyá alátẹ. Mò ń jáde, mò ń jáde, ọ̀rẹ́ mi ń ṣènáwó. Aṣọ tuntun ní ń bẹ lọ́rùn mi. Ọ̀kàrẹ̀, ọ̀dà, ọ̀dà. Nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ̀. Ọ̀dà, ọ̀dà bọ̀ bá nǹkan àwọn rẹ o. Ọ̀kàrẹ̀. Dákun. Ìwọ náà ti dónlé gbogbo tí mo sọ yẹn sọ lójú ẹ gbogbo ti dónlé. Tí ò sí.
Ah, bàbá, mo ní kí wọ́n bá yín ni o, kí wọ́n ṣàlàyé àwọn nǹkan fún yín. Bí àwọn èèyàn ṣe kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń jẹ́ kẹ́rù máa bà mí. Ah, ìró ìbọn everywhere. Ẹ wo, bí 3 days ago ní ọ̀rẹ́ mi kan ní ìbọn ṣe mistake bá.
Àṣìta àbọ̀n. Ẹ̀dùn bí ìgbọ̀ jẹ́ páyọ̀ náà kọ́ làwa ẹ̀ náà ti wà látìgbà wáṣẹ̀. Àgbọ̀n kankan. Àgbọ̀pẹ́ ní ẹ̀yìn kinní kan bọ́ǹbù lọ́nà òkè lọ́hùn báyìí k'Olódùmarè ọmọdé òdodo tí a ní. Àṣìta àbọ̀n àṣìyàn ọ̀fà Ọlọ́run níjẹ́ ọba wa o, kò ní bà mí, kò ní bà wọ náà. Ọmọ ọ̀dọ̀ àgbà ni ó, ọmọ ọ̀dọ̀ àgbà ni ó. Èyí ò sì gbọ́dọ̀ lẹ́ní mọ̀sán kọ́ má ẹ̀pọ̀n. Irú èèyàn gbọ́dọ̀ nílùú rẹ̀ kó ronú kú sí i. Láàbò má bínú òun tó.
Oh, bàbá!
Ibi ọ̀rọ̀ wa dé dúró báyìí. Òǹdè kan bẹ nínú ilé tí mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi. Ọmọ sanmọ́dì nígbàkigbà tó bá fẹ́ jáde. Láàrin ijọ́ márùn márùn lọ́ọ́ máa pa àkùkọ díẹ̀ sórí òǹdè ọ̀hún. Ọmọ sanmọ́dì báyìí tó bá fẹ́ ròde ni o. Ìyún ni mo ń bẹ́lẹ̀ tí wọ́n fún ọ.
Ah, ìgbàdí. Èmi ò fẹ́ yẹn o, mi ò fẹ́ àwọn ìgbàdí yẹn o. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi ò rò bí nǹkan téèyàn lè jẹ àbí nǹkan tẹ́ máa ṣe fún yàn. What if tí mo bá fẹ́ wọ àwọn aṣọ tó kéré nǹkan, àwọn èèyàn máa wò gbàdí pé èèyàn sùn.
Àwọn èkìkí dáadáa ọmọ táyé bí láyé ń pọ̀n. Bí ẹ̀bù ńkọ́ tó lè fepo lá.
Ẹ̀hẹ́n, now you're talking ẹ̀bù.
Nítorí bu díẹ̀ fún ọ torí ìjọ márùn márùn lọ́ọ́ máa lóyún. Kò sí nǹkan kan tí ó sì ọ. Bá díẹ̀ bá gbé náà jẹ yọ sọlẹ̀ ni. Àgbéjúlẹ̀ làmì wé gẹ́lẹ́ àgbéjúlẹ̀ ń gbogbo àwòdì. Ìtẹ̀lé mi.
Ilá yẹn máa ń wà òkè.
Ó fi kú díẹ̀ la, ó sì bù díẹ̀.
Kí leléyìí?
Poison.
Kí la fẹ́ fi ṣe?
Kò sí nǹkan tá à ń bò mọ́. Kò sáṣìírí mọ́. Ó ṣàgbọ́n nǹkan tí daddy sọ. Wọ́n fún wa ní one week. Èmi rò pé the only thing tó lè bo àṣírí wa lélẹ̀. Ikú yá dẹ̀ sí.
Tó bá jẹ́ pé wọ́n tún máa ń pàdé lọ́la, ṣe wọ́n tún máa pàdé.
Bàbá Sádìkù.
Lè sọ no like.
Ẹ sọ fún wa pé yes, ẹ ready láti máa rí bẹ́yìn káwọn lè sọ fún wa pé yà ọ̀la ẹ jẹ́ ká ṣe meeting.
Àwọn náà ready. The last time yẹn, à ń wò bóyá ẹ̀ ready.
Ti ready now. Torí àwọn ọkùnrin ò dáa.
Àti ready.
Gbogbo ohun tí mo dá, mo fi bo àṣírí ara wọn. Mo fi ọkùnrin bo àṣírí obìnrin, mo sì fi obìnrin bo àṣírí ọkùnrin. Mo wá fi ayé bo àṣírí ara mi kí n lè bá a máa jẹ́ Ọlọ́run, Ọlọ́run aláṣẹ. Mi ò bí yín nínú ilé kan náà. Mo wá mú ẹ̀yin méjèèjì, mo sọ yín di ọ̀rẹ́ ara yín. Kí ìlérí èmi Ọlọ́run lè ṣe láyé yín. Májèlé tẹ́ ẹ gbé jẹ, mo wá sọ ọ́ di ìwòsàn fún yín láti òní lọ. Kẹ́ ẹ lọ́kọ, kẹ́ ẹ sì bímọ, kẹ́ ẹ gbélé ayé ṣe táwọn ẹgbẹ́ yín ṣe. Èmi lọ́ba ṣe bí èmi lọ́ba ṣe bí òwú, ọba amọ́niṣe. Mo lè ṣe ohunkóhun tó bá wù mí láti múra sí i. Èmi ni Ọlọ́run, ọba àṣẹ. Ẹnikẹ́ni tí bá ti bá dáyé, kò sí ẹ̀dá alààyè kan tí mo fi ọwọ́ mi dá tó lè rí. Àṣírí làṣírí, àṣírí làṣírí, àṣírí ni àṣírí ni àṣírí, àṣírí àṣírí Wà títí láéláé, ẹ máa lọ kẹ́ ẹ máa lọ kẹ́ ẹ máa lọ.
Yes, sir.
Ìgbà ilé tó ṣe ń wọ fẹ́. Wọ́n ní ewé ní ìsìn òbí, ọmọ ní òsìn ẹ̀yìn náà. Nígbà tẹ́ bá dàgbà tẹ́ dùgbò ọwọ́ ọmọ lẹ́sìn ìwé ẹ̀kẹ́sìn. Ẹ rí nígbà tí a sọ pé èèyàn wálé ayé tí ó ń tọ̀ wọ́n mọ̀ ọ̀hún, bóyá kò wá lọ́kọ àbí kò fẹ́ yàwó, kí wàá ní ìyá ilé ayé tó ń tọ̀ ń wà? Kò sáyé ẹ̀yìn, kò sáyé ẹ̀yẹ. Ní ìsìn ẹ̀yìn náà ẹ ti wá da láàrọ̀. Ewé ní ìsìn obì, ọmọ ní òsìn ẹ̀yìn náà. Ẹ bí sùn, ẹ bí wà lẹ́ o. Nígbà tí ewé bá gbó, tí ewé bá rẹ̀, tẹ́ dàgbà dàgbà, tẹ́ dògbò, ẹ̀yin náà rọ ọmọ ọmọ yín, ẹ rọ ọmọ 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 yín.
Àmín, àmín dáàdì.
Ẹ bí kó ló, ẹ rọ ọmọ ọmọ ọmọ.
Àmín.
Ẹ bí kún mọ, ẹ bí kóńdó, ẹ bí sàn, ẹ bí wàlẹ̀ o. Kò ní bàjẹ́ fún yín o. Gbogbo bẹ́ẹ̀ tí wàá ń fi ẹ̀yìn kọ́ tẹ́ ń kọ́wọ́ gbogbo nǹkan dáadáa, ẹ̀ tán kọ́wọ́ ọmọ bíbí. Jẹ́ bó ti jẹ́ ìwọ wá lọ ra kinní mímọ́ wá, èyí ta ní ọ̀la kó wá kó fún wọn kí kálukú ọmọ.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúgbò lọ́wọ́ yín sir. Àmàrí yín bá sir. Ìlú wa dùn láti máa bí báyìí sir. Ẹ ṣé gan sir. Ẹ rà sir. Ẹ ṣé gan sir.
Ara tiẹ̀ yọ̀ mọ́ ìyàwó rẹ̀ ju tiẹ̀ lọ. Ẹ̀rù bà